Akili, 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 Akili.
Lónìí, Àkílì pinnu láti ya àwòrán ara rẹ̀. Ó ya orí, ojú méjì tó rẹwà, imú kan, ẹnu kan, pẹ̀lú etí kékeré méjì. Báyìí, ó ti rẹ Àkílì. Àsìkò ti tó fún un láti fi gègé rẹ̀ sílẹ̀ láti lọ sùn. Ó dàárọ̀, Àkílì. Àkílì ti wà ní La La Land báyìí. Ó tají lábẹ́ igi ńlá tó dàgbà kan. Èyí gbọ́dọ̀ jẹ́ Mr. Tree, igi tó dàgbà jù ní La La Land. Mr. Tree ń sùn.
Whoop-de-doo! Hello, Akili. Wow, wow. Hello, little lion. Hello, bush baby.
Hello, I'm Mr. Tree. Who are you?
Kí ni kí Àkílì sọ báyìí?
I am Akili. I am Akili.
Who are you?
I am Akili. Nice to meet you.
Oh, nice to meet you, Akili.
Ah! Mr. Tree ti dàgbà gan-an. Wọn ò gbọ́rọ̀ dáadáa mọ́. Ẹ kí Mr. Tree lédè Gẹ̀ẹ́sì. Mr. Tree ni igi tó dàgbà jù ní gbogbo La La Land. Ó jẹ́ onídán, ṣùgbọ́n kó lè máa pidán rẹ̀ lọ, ó nílò láti máa mu omi láti odò idán. Ṣùgbọ́n odò idán náà wà níbi ìpamọ́. Ṣé ẹ lè ran Àkílì lọ́wọ́ láti wá? Àti pé kí ẹ bomi díẹ̀ wá fún Mr. Tree.
Yes!
Ṣùgbọ́n Mr. Tree níwèé pàtàkì tí ó lè sọ fún wọn bí wọ́n ṣe lè rí odò idán náà.
Clue one.
Ìwé náà sọ wípé odò idán náà wà níbi tí òórùn dídùn wà nítorí pé ó kún fún òdòdó púpọ̀ tó rẹwà.
We need a big nose. Nose. Nose.
Ẹ wò ó, ọ̀bọ náà ní imú tó tóbi. Pẹ̀lú irú imú bẹ́ẹ̀, ó lè gbóòórùn òdòdó. Ní èdè Gẹ̀ẹ́sì, à ń pe imú ní nose. Ṣé ẹ lè pe nose?
Nose. Yes, one nose. Nose. This is my nose. This is my nose. I use it to smell. I use it to smell. Big nose.
Ọ̀bọ, a dúpẹ́ o. Ó ti fi imú ńlá rẹ̀ mú ọ dé pápá tí ó kún fún òdòdó tó rẹwà tó tún ní òórùn dídùn. Ṣùgbọ́n pápá náà tóbi púpọ̀. A nílò ìtọ́sọ́nà mìíràn láti wá odò idán náà.
Let's see.
Ìwé náà sọ wípé odò náà wà níbi tí àwọn òdòdó pupa pọ̀ sí.
I can help. Whoa! Big eyes.
Ní èdè Yorùbá, à ń pè ní ojú. Ní èdè Gẹ̀ẹ́sì, à ń pè ní eyes. Àgùnfọ́n ní ojú tó tóbi. Pẹ̀lú ojú ńlá bẹ́ẹ̀, ó lè rí jìnnà réré láti ran Àkílì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́ láti rí àwọn òdòdó pupa.
Eyes. Eyes. These are my eyes, these are my eyes. I use them to see, I use them to see. Big eyes. Well done.
Ó ṣeun, àgùnfọ́n, fún lílo ojú láti wá ibi tí àwọn òdòdó náà wà. Ṣùgbọ́n ibi tó tóbi ṣì ni, a sì nílò ìtọ́sọ́nà mìíràn.
Aha!
Ìgbésẹ̀ tó kàn ni kí a lọ sí igbó tí àwọn ẹyẹ ti ń kọrin.
We need good ears. Ears?
Etí ni à ń pè ní ears ní èdè Gẹ̀ẹ́sì.
À ń lo etí wa láti gbọ́. Kílì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ nílò ẹni tó létí ìgbọ́ láti fi gbọ́ ohùn àwọn ẹyẹ kékeré tó ń kọrin. Ta ló wá létí ìgbọ́ láti fi ràn wá lọ́wọ́? Kí ni a fi ń gbọ́ nǹkan? Ó yẹ kí o mọ eléyìí, Àkílì.
Ears.
Ó káre, Àkílì. Etí mélòó lẹ ní? Ẹ dáhùn ní èdè Gẹ̀ẹ́sì.
Two ears.
Ẹ jẹ́ kí a lo etí wa láti gbọ́ àwọn ẹyẹ náà.
These are my ears, these are my ears. I use them to hear, I use them to hear. Big ears.
Erin, ó ṣeun fún ìrànlọ́wọ́ rẹ, ṣùgbọ́n igbó méjì ló wà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ. Èwo ló lè jẹ́? Little Lion, fún wa ní ìtọ́sọ́nà tó kẹ́yìn.
Aha. Okay.
Ìwé náà sọ wípé wọ́n nílò láti wá igbó tó ní àwọn èso aládùn, ṣùgbọ́n àwọn èso náà ṣòro láti ṣí.
We need a strong mouth. Mouth?
Wọ́n nílò ẹni tó lẹ́nu tó nípọn lọ́pọ̀lọpọ̀ tí ó sì tóbi tí ó lè ràn wọ́n lọ́wọ́ láti ṣí àwọn èso náà.
Mouth. Look, big mouth. One mouth.
Ah! Ọ̀nì ni. Ó dẹ̀ ní ẹnu tó tóbi lọ́pọ̀lọpọ̀. Ó lè ràn wọ́n lọ́wọ́ láti ṣí àti láti tọ́ èso náà wò. Ṣé o lè tọ́ èso náà wò? Rárá o, èyí tí à ń wá kọ́ nìyẹn. Èso náà korò gan-an. Igbó kejì yẹn ní àwọn èso tó jẹ́ èso aládùn.
Yummy!
Igbó tí à ń wá nìyẹn. Àkílì lọ sí abẹ́ igbó náà láti lọ wá odò idán náà.
Whoa!
Àkílì já ewé ńlá nínú igbó náà láti bu omi fún Mr. Tree. Inú wọn máa dùn púpọ̀.
This is my nose, I use it to smell. These are my eyes, I use them to see. These are my ears, I use them to hear. This is my mouth, I use it to speak. Nose, eyes, ears, mouth. Yay!
Thank you, Akili.
Ní báyìí, Mr. Tree lè mu omi láti odò idán.
Whoa!
Akili. Akili.
Ah! Ìyá Àkílì nìyẹn. Àsìkò ti tó fún Àkílì láti lọ sílé.
Mother, let's go to the rainbow.
Ah! Ó káre, Àkílì. O nílò láti wá òṣùmàrè láti padà sílé sí ọ̀dọ̀ ìyá rẹ.
Hello, friends. Hello, Happy Hippo.
Ó fẹ́ kí Àkílì sọ gbogbo ọ̀rọ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ kọ́. Kí ni a fi ń ríran? Kí ni à ń pe ojú ní èdè Gẹ̀ẹ́sì?
Eyes. Eyes. Two eyes. Eyes.
Ojú méjì ló wà níwájú orí. Iwájú orí sì ní nǹkan ní àárín tí a fi ń gbóòórùn. Ṣé ẹ rántí orúkọ rẹ̀?
Nose. Nose. One nose. Nose.
Àkílì. Báyìí, ó nímú tí ó ń jẹ́ nose ní èdè Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n ó nílò nǹkan láti fi gbọ́ orin àwọn ẹyẹ. Ṣé ẹ rántí ohun tí a fi ń gbọ́ nǹkan? Báyìí, wájú orí nílò nǹkan tí a lè fi mu omi àti láti jẹ èso aládùn. Ṣé ẹ lè ran Àkílì lọ́wọ́ láti pe ẹnu ní èdè Gẹ̀ẹ́sì?
Mouth. One mouth.
Ẹ kú iṣẹ́! Òfurufú ọlọ́rọ̀ náà ti lọ. Báyìí, Àkílì lè padà sílé láti lọ bá ìyá rẹ̀. Sọ pé ó dìgbà fún àwọn ọ̀rẹ́ rẹ̀, Àkílì.
Bye, friends. Bye, Akili.
Àsìkò ti tó báyìí fún Àkílì láti dìde. Ó máa bọ́ ojú rẹ̀. Ó sì máa rántí gbogbo ọ̀rọ̀ tó kọ́ ní La La Land.
One nose, two eyes, two ears, one mouth.
Ṣùgbọ́n ní alẹ́ òní, nígbà tí yóò lọ sí orí ibùsùn rẹ̀, ìrìn àjò akọni tuntun dúró dè é.